Alhaji Mukaila Auxiliary, you are live on my show this morning.
Olúwadọ́mọsí o.
Ẹ kú ojúmọ́.
Yes. Ẹ rà sà, ẹ pẹ̀lẹ́ sà. A kú ọjọ́ bí o.
Àwa nìyẹn o.
Ẹ̀mí ọ̀sọ̀pọ̀ ẹ̀ láyé o.
Àmín o, bariwanu.
Olúwadọ́mọsí o.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ onímọ́tò tíjọba ń ṣe nígboro, àṣejọ Thursday àti ẹ̀rí yín ń bẹ̀. Àwọn ọlọ́pàá náà sọ pé wọ́n ti declare yín wanted. Kí ni ọ̀rọ̀ ìhà yín lórí ọ̀rọ̀ onímọ́tò àti ọ̀rọ̀ PMS láàárọ̀ yìí?
Ṣe rí ìgúnnu ló ní tápà, tápà ló sì ní ìgúnnu. Tó di eyín ṣe rí iṣẹ́ ọkọ̀ níṣẹ́ tí mo kọ́, mi kọ́ṣẹ́ kankan ní láti gba mo ti kúrò ní school ní primary six 1974. Iṣẹ́ ọkọ̀ ni mo kọ́, mi mọ́ṣẹ́ mi. Ṣùgbọ́n ṣe mọ̀ pé iṣẹ́ wa ní ìsìn ó ti dàpọ̀ mọ́ torí olóṣèlú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ adádúró ní bọ́dì ni wá ní in union bẹ́ẹ̀. Nígbà tó ti di pé union bákan bákan, wọ́n máa ń sábà tẹ̀lé olóṣèlú eléyìí, jàǹdùkú nǹkan kan ló ń kálukú wọ́n máa ń ṣe, làwọn olóṣèlú sì tẹ́wọ́ gbà fine. Ṣe nígbà tó wá di ayé gọ́vnà Akálà tí àwọn Ajímọ̀bí tó ń bá fà, Akálà ló kọ́kọ́ gbé PMS jáde tá a lò for good or either 3 or 2 months kó tó di wípé wọ́n búra fún Ajímọ̀bí ńgbà yẹn tá a ṣe a dìbò jàre. Ńgbà tá a dìbò tí wọ́n búra fún Ajímọ̀bí, tákàlà kò lórí PMS parí ńgbà yẹn, National Union padà wá síta. But for now, nígbà tí wọ́n tó rí i pé ṣẹ́rí tó dẹ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ṣẹ́ wa ni pé ẹni tó bá bá gọ́ọ̀nà ṣiṣẹ́ tí gọ́ọ̀nà yẹn fi wọlé, òun ni wọ́n fi jẹ́ state chairman tó ti wà nú ọ̀rọ̀ wa látàrí àwọn àlàyé Tokyo, àwọn àlàyé tàwa, àwọn bàbá Ọ̀jẹ̀wùmí. Fine. Sẹ́rí PMS tí mo jẹ́ tó yẹ pé National Union, àwọn ìjì ògbè nǹkan kan wọn ságídí ni, àwọn ìjì ògbè bàbá Bọ́lá, àwọn Alex wọn ságídí pé wọ́n fẹ́ máa ṣe jàǹdùkú ń ta. Governor Ṣèyí Mákindé wọn ní gbé PMS jáde. Ẹ rí i pé ọ̀gá ti wọlé after 8 months 9 days la tó wọlé, làwa tó bẹ̀rẹ̀ iṣẹ́ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìjọ wọn wá ti búra fọ́gà ló yẹ ká máa lọ gáràjì bẹ́ẹ̀ ti nítorí violent, to avoid violent, so ni ọ̀gá ò fi jẹ́ kí ẹni gbọ́dọ̀ wọlé. Wọ́n ń tó, wọ́n fi gun tòlótò, wọ́n ń pè wá pọ̀, wọ́n ń pè wá pọ̀. Nígbà wọn rí i pé àwọn people yìí wọ́n fẹ́ lágídí, wọn ò fẹ́ gbọ́, wọn ó dà lóru ni wọn ọ̀gá fi gbé PMS jáde. Àdẹ̀gbà bẹ́ẹ̀, à ń ṣe lọ, à ń ṣe lọ, à ń ṣe lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ṣe àtúnṣe, a ṣe ọdún 4 kọjá ń sìn, ọdún 4 míì fẹ́ bẹ̀rẹ̀ tá a jọ ṣe campaign, àjọṣe wàhálà, àjọṣe gbogbo ẹ̀. Ìgbà tí katakata tí wọ́n wá ní ìyẹn Ọ̀túnba Ṣẹ̀yẹ tó ní ó pè mí, ó ní àwọn APC tí wọ́n wà ń ta nǹkan kan àtàwọn unions nǹkan kan tí wọ́n ti lọ bí 10, 15, 12 years ago pé wọ́n wọlé, pé so gbogbo wa jọ dàpọ̀, pé àwọn deputy mi wọ́n máa step down fún wọn, àwọn máa mú deputy kú, àwọn máa mú treasurer kú. Mo ní kò lè possible, nítorí pé gbogbo àwọn tẹ̀ ń sọ yìí àjọ jẹ jẹ union bá fẹ́ padà sí ààyè rẹ̀, wọ́n máa ń lọ tó bẹ́ẹ̀ tá a bá bá number 10 wọ́n bá bá lórí ìsọ̀.
Ẹ tètè sọ̀rọ̀ ní, ẹ tètè sọ̀rọ̀ ní. So ìjọba ti gbé gbèsè níjọ́ Thursday báyìí. Kí ni ìyàtọ̀ ẹ kọ sí?
Ẹ máa gbọ́.
Kí ni ìyàtọ̀ ẹ kọ sí?
Ìgbésẹ̀ tí wọ́n gbé iná, mo sọ pé ìtọ́ lọ́yọ̀ọ́ bàbá ọmọ lọ́lọ́mọ, èmi ò against ntọ́gà ṣe so ti mi ò go against ntọ́gà ṣe bẹ́ẹ̀ tí wanted tí wọ́n ń fi kàn mí kì í ṣe tèmi, torí pé mi ò jà, mi ò ṣe nǹkan kan. Gbogbo àwọn ọlọ́pàá tó ń lọ kó máa jọun ẹjọ́ jagunjagun ìṣẹ́gbẹ́ ọlọ́dẹ sẹ́mi tí n bá ṣe ànírú ìbọn tó bá nu ilé kì í wà kó sínú ilé mi tí mò ń gbé. Am I fool?
So kí ni ẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ oníṣẹ́ onímọ́tò báyìí ẹ torí àsìkò ìjọba, àsìkò?
Ọ̀rọ̀ ṣe mọ́tò ntọ́gà ntí governor Ṣèyí Mákindé bá ti ṣe ni mo ṣe. Èmi ò lè bájọba jà, mi ò lè bájọba fa wàhálà. Ntí governor Ṣèyí Mákindé tán bá ti fẹ́ ni mo fẹ́. Bí wọ́n ní mo ìwà ń bẹ̀ déédéé, wọ́n tún ní mo tún wà ń bẹ̀ déédéé, but I'm still PDP to the core. Láéláé èyí ò lè ní pé kí n sọ pé mo jọ, torí olóore mi ni Ṣèyí Mákindé.
Ó ṣe dáadáa fún mi. Ṣẹ̀yẹ Ọ̀túnba náà dẹ̀rí olóore mi ni.
So ohun tá ẹ̀ ń sọ lẹ́yìn láàárọ̀ yìí ni pé kò sí wàhálà mọ́, ohun tí ìjọba bá fẹ́.
Wàhálà, Ọlọ́run ní jẹ́ o, Ọlọ́run ní jẹ́ o.
Ohun tí gómìnà bá fẹ́ lẹ́ẹ̀bà gómìnà fẹ́.
Ní màá bá fẹ́ o, màá bá fẹ́. Mi ò ṣe kí n torí pé iṣẹ́ yìí náà, ẹwà àwọn tó jọ̀gá wa. Èmi ò bẹ́ lọ́n kémi ò ṣiṣẹ́ ìdọ́jú arúgbó ń tèmi tí màá fi rìtáyà, tí màá fi jẹ́ bàbá àṣàlẹ̀ fún wọn. So tí ìtọ́gà bá ti fẹ́ lèmi ọba fẹ́, èmi ò lè bájọba jà ń tèmi o.
So ẹ ń fi àsìkò yìí ẹ dá àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí pé àwọn ẹ̀yin àti àwọn ẹgbẹ́ yín kò sí lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ tí ìjọba ti gbé nísìn, kò sí ọ̀rọ̀ ìjà, kò sọ̀rọ̀ jàǹdùkú.
Ẹ bá jà, ìjọba mú ni. Nígbà tí mi ò sọ pé wọ́n lọ jà, èmi olórí wọn, mo sọ fún wọn pé n tí ọ̀gá bá ti ṣe, excellency, n tó bá ti ṣe lèmi ò faramọ́. Ìtọ̀sí ni mo fi sọ fún mi pé ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀, bàbá ọmọ lọ́lọ́mọ, ìbọn ló dẹ̀ mẹ́tú wá mọ̀jà, ọ̀gá yìí ló fi mí sọ̀gá ọlọ́kọ̀. So tí wọ́n bá ti ní òun tó ń fẹ́ mi, òun tó fẹ́, alihamdulilayi. So mi ò lè já o, mi ò báyàn já o. Ìwọ̀nba tí mo rí, kọ́lọ́n fà lùbáríkà sí.
Ẹ ṣe.